Ẹ gbàdúrà dáadáa fọ́ṣèré ilé wa Bíọ́lá Fowóṣeré o. Èyí nìran tí wòlíì kan rí sí i. Ṣé ẹ ti gbọ́ ohun tóṣèré tíátà nni Mustapha Ṣọlágbadé ṣe fún obìnrin tó bímọ fún un táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ arẹwà obìnrin tó mú lẹ́nu dáadáa táwọn èèyàn fẹ́ràn bó ṣe máa ń ṣàwàdà nni Bíọ́lá Fowóṣeré ni wọ́n ti wọlé àdúrà fún un, tí wọ́n sì ń gbà kíkankíkan pé ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí ọmọbìnrin náà, tí wọ́n ń sọ pé gbogbo àwọn tó bá ní kó má rógo lò tàbí tó bá fẹ́ẹ́ paná ògo rẹ̀ tàbí tó bá fẹ́ẹ́ gbẹ̀mí ẹ̀ lọ́lọ́run yóò ṣe mọ́ṣẹ́. Àwọn àdúrà kàǹkàkàǹkà táwọn olólùfẹ́ ọmọbìnrin yìí ń gbà fún un kò ṣẹ̀yìn ìran tí wòlíì kan tí wọ́n ń pè ní Gbẹ̀ngà Ògo Àgbáyé ṣẹ̀ṣẹ̀ rí sí obìnrin tó máa ń ṣàwàdà dáadáa táwọn èèyàn sì máa ń gbádùn rẹ̀ náà. Wòlíì yìí ti ránṣẹ́ sí Bíọ́lá, ó lóun rìnà sí i, òun ò sì fẹ́ kó fọ̀rọ̀ náà ṣàwàdà, kó má sì wò ó pé ta lẹni kékeré tó ń jíṣẹ́ fóun yìí. Ó lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lórúkọ náà pariwo sóun létí. Nígbà tóun sì lọ sórí ayélujára lòun rí i pé òṣèré tóun náà máa ń gbádùn àwọn àwàdà tó ń ṣe ni. Wòlíì náà ránṣẹ́ ìkìlọ̀ báyìí pé Olúwa rán mi sí òṣèré orí ìtàgé tó ń jẹ́ Bíọ́lá Fowóṣeré. Èyí kì í ṣọ̀rọ̀ eré tàbáwàdà o, kó má sì wò ó pé ta lẹni tó ń sọ̀rọ̀ yìí, nítorí Olúwa mọ àwọn tirẹ̀. Mò ń gbàdúrà lóru mọ́júmọ́ òní ni Olúwa ń dá orúkọ rẹ̀ sí mi létí. Mo sì gbọ́ orúkọ yìí létí mi ní ìgbà méje. Mo wá ń wò ó pé ta ni Bíọ́lá Fowóṣeré? Mo wá lọ wo orúkọ rẹ̀, mo sì wá rí i pé òṣèré ni lóòótọ́. Mo gbọ́ ọ létí mi pé kí ìránṣẹ́ yìí dìde, kó gbàdúrà, kó sì bá òun Ọlọ́run pàdé pẹ̀lú ààwẹ̀ ọjọ́ 7, kó sì máa gbàdúrà pé gbogbo iṣẹ́ ibi tí a lè máa ṣe lòdì sí i láti já a bọ́, láti gbẹ̀mí rẹ̀ lójijì, kí Olúwa bà iṣẹ́ yẹn jẹ́ pátápátá. Ọjọ́ 7 ni kó fi bá Ọlọ́run pàdé pẹ̀lú ààwẹ̀ àtàdúrà pé gbogbo ẹ̀dá tí ó mọ̀ àti èyí tí ó mọ̀ nílé bàbá tàbí nílé ìyá tàbí inú àwọn òṣèré orí ìtàgé tí wọ́n lè fẹ́ paná ògo rẹ̀ lójijì, kọ́lọ́run mú un borí. Kó gbàdúrà pé Olúwa má gbà kí ayé paná ògo mi, ayé ò gbọ́dọ̀ rí mi jábọ́. Olúwa sọ pé tó bá parí ààwẹ̀ yẹn tán, kó ṣe àsè kékeré. Wọ́n ní kí ó pa nǹkan abẹ̀mí tí ẹ̀jẹ̀ rẹ̀ yóò sì wọnú ilẹ̀, nítorí àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé kò ní lọ láì gba ẹ̀jẹ̀. Kó gbàdúrà pé Olúwa má jẹ́ kí wọ́n gba ẹ̀jẹ̀ ọkọ tàbí ọmọ mi. Lẹ́yìn èyí ni kó fi ohun abẹ̀mí tó bá pa ṣe àsè kí àwọn èèyàn sì bá a jẹ́. Báyìí ni wòlíì náà sọ, táwọn tó sì rí iṣẹ́ ìránṣẹ́ náà sì ti bẹ̀rẹ̀ sí gbàdúrà fún òṣèré náà pé ikú ò ní pa á, kò ní pọkọ àtàwọn ọmọ rẹ̀, bẹ́ẹ̀ ni inú ògo rẹ̀ kò ní wọ òkun. Ká má gbàgbé pé láìpẹ́ yìí lòṣèré táwọn èèyàn fẹ́ràn dáadáa yìí ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan níbi tó ti ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí lọ́wọ́ ọkùnrin kan tó lóun fẹ́ ràn lọ́wọ́ láti gbé fíìmù jáde. Ó lọ́kùnrin yìí ló pòun, tó sì ṣèlérí pé òun máa ran òun lọ́wọ́ láti gbé fíìmù jáde. Ló bá sọ pé kóun mú eré tóun kọ náà wá kóun rí i. Gbogbo èèyàn lòun sì ti ń sọ fún pé òun máa gbé eré jáde láìpẹ́. Òṣèré yìí ní nígbà tóun dòtẹ́ẹ̀lì tí ọkùnrin náà dé sí ní agbègbè Àgbàdo nílùú Èkó, ó ní ìyàlẹ́nu ló jẹ́ fóun nígbà tí ọkùnrin yìí bẹ̀rẹ̀ nǹkan míì. Níṣẹ́ ló sì ní kóun tó lè kó owó tí yóò fi ya fíìmù náà fún un, òun gbọ́dọ̀ bó òun àti ọmọbìnrin tí ó tẹ̀lé òṣèré náà lájọṣepọ̀ papọ̀. Bíọ́lá ní níṣẹ́ lòun bẹ́ sí òun sọ̀rọ̀, tóun sì kúrò lọ́tẹ́ẹ̀lì lálẹ́ ọjọ́ náà pẹ̀lú bílẹ̀ ṣe ṣú tó. Bó tilẹ̀ jẹ́ pé owó tó wà lọ́wọ́ òun kò lè gbóhùn délùú Ìbàdàn. Ó ní lójú ẹsẹ̀ lòun pé ọkùnrin onífújì táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Alhaji Wasiu Alabi Pasuma, tóun sì sọ fún un pé òun nílò owó. Ó lọ́kùnrin onífújì tí wọ́n tún máa ń pè ní Ànábì Ọmọlé kò fi àkókò ṣòfò rárá tó fi fi owó tó jọjú ránṣẹ́ sóun. Bíọ́lá ní bílẹ̀ ṣe ṣú tó lọ́jọ́ yìí, òun tọkọ̀ létí padà sílùú Ìbàdàn tóun ti wá. Bákan náà ló sọ̀rírí rẹ̀ lórí báwọn olè ṣe fọ́ ṣọ́ọ̀bù rẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Òṣèré yìí sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú Àgbàlẹ̀tù pé láàrin ọdún 2 ni olè fi kó ṣọ́ọ̀bù òun lẹ́ẹ̀méje, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kì í ṣojú lásán, òun náà sì mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n àrí ìgbọ́dọ̀ wí ni ìkùnmú baálé. Bíọ́lá ní lẹ́yìn tí wọ́n kọ́kọ́ kó ṣọ́ọ̀bù òun lẹ́ẹ̀mejì níbi tóun ti ń tajà làwọn èèyàn wá gbòó níyànjú pé kóun kúrò lágbègbè náà. Ó ní ibi tuntun tóun tún gba ṣọ́ọ̀bù sí náà, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n tún wá jà òun lólè. Obìnrin yìí ní ṣọ́ọ̀bù kẹta tóun gbà kò jìnnà sílé ẹ̀gbọ́n òun, òun sì lọ́ọ́ yáwó ni láti tún ṣí ṣọ́ọ̀bù yìí tí òun ta wáìnì. Òṣèré yìí ní àti wáìnì àti fírísà àti jẹnẹrétọ̀ tóun rà ni wọ́n jí kó. Bíọ́lá fi kún un pé Ìdojúkọ náà pọ̀ débìí pé òun fẹ́ẹ́ lè para òun. Oríṣiríṣiì iṣẹ́ lòun sì ṣe kó tóó di pé òun tún bẹ̀rẹ̀ sí í ta aṣọ padà báyìí. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣeré tíátà nni Mustapha Ṣọlágbadé ṣe fún obìnrin tó bímọ fún un táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Títí di bá a ṣe ń sọ yìí làwọn èèyàn sì ń sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré ilé wa méjì tí wọ́n bímọ fúnra wọn ní Mustapha Ṣọlágbadé àti Adéwùmí Fatai, ìyẹn níbi ayẹyẹ ọjọ́òbí ọdún 10 àti wòlímọ̀ tí wọ́n ṣe fún àkọ́bí wọn, Yasir Ṣọlágbadé. Béèyàn bá rántí àwọn ohun tó ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì kó tóó dàsìkò yìí, tọ̀hún ò ní gbàgbọ́ páwọn ohun tó ń ṣẹlẹ̀ níbi ayẹyẹ náà yóò wáyé. Ọ̀pọ̀ èèyàn ló tiẹ̀ ti ń sọ pé Ṣọlágbadé kò ní í wá síbi wòlímọ̀ náà. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ pé kí ni yóò wá ṣẹlẹ̀ báyìí nígbà táwọn méjèèjì tí wọ́n ti bímọ fúnra wọn ṣùgbọ́n tí wọ́n tahùn síra wọn lórí ayélujára bá pàdé nítorí àwọn ohun tó ti ṣẹlẹ̀ láàrin wọn. Ṣùgbọ́n ohun táwọn èèyàn rò ló ṣẹlẹ̀ níbi ayẹyẹ náà. Mustapha Ṣọlágbadé tó jẹ́ bàbá ọmọ Yasir wà níbẹ̀, bẹ́ẹ̀ ni ìyá ọmọ yìí náà wà níbẹ̀ tó ró dẹ́dẹ́ tó kàn dúdú. Ìyá tó bí ìyá ọmọ lọ́jọ́òbí àti ọkọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ náà wà lórí ìjókòó. Ó jókòó tí ìyá ọmọ onínáwó. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ọdún bíi 3 sẹ́yìn ni Adéwùmí gbé bàbá ọmọ rẹ̀ yìí sórí ayélujára tó sì ṣàlàyé fún gbogbo ayé ńgbà náà pé kì í tọ́jú ọmọ náà, kì í béèrè rẹ̀, bẹ́ẹ̀ ni kò kà á sí, bó tilẹ̀ jẹ́ pé òun ní àkọ́bí rẹ̀. Ọ̀rọ̀ náà da orí ayélujára rú ńgbà náà, táwọn èèyàn sì ń nàka àbùkù sí òṣèré tó ga dáadáa yìí. Wọ́n ní abímọ má wò ni. Ṣùgbọ́n ṣe ni àwọn méjèèjì pa gbogbo èdè àìyedè tó wà láàrin wọn tì, wọ́n wá ṣẹ̀yẹ fún ọmọ tó jẹ́ àkọ́bí wọn yìí. Tá ò bá sì ní purọ́, ayẹyẹ náà dùn, ó lárinrin. Gbogbo èèyàn ló sì ń kan sáárá sí Adéwùmí àti ìyá tó bí i. Wọ́n ní wọ́n mójútó ọmọ náà, wọ́n sì fi ẹ̀kọ́ tó dáa kọ́ ọ. Ṣùgbọ́n èyí tó jọ àwọn èèyàn lójú tí wọn ò sì yéé sọ̀rọ̀ nípa rẹ̀ ní àwọn ọ̀rọ̀ kan tí Mustapha kọ nípa ìyá ọmọ rẹ̀ yìí. Ohun tó ṣe náà wú ọ̀pọ̀ èèyàn lórí, tí wọ́n sì ń kan sáárá sí òṣèré tó ti fi ìlú òyìnbó ṣe ibùgbé báyìí pé ó kú àfọmọnìyàn ṣe. Ṣé látìgbà táwọn méjèèjì ti bímọ fúnra wọn, ọ̀dọ̀ Adéwùmí lọmọ yìí wà. Ọmọbìnrin náà àtìyá rẹ̀ ni wọ́n sì ń mójútó nítorí tí bàbá rẹ̀ ò sí nítòsí. Èyí nínú àwọn èèyàn sì ṣe dùn nígbà tí Mustapha kọ ọ̀rọ̀ ìdúpẹ́ sí ìyá ọmọ náà àti màmá rẹ̀ tó fi mọ́ ọkọ tí ọmọbìnrin náà ń fẹ́ báyìí fún ìtọ́jú tí wọ́n fún ọmọ rẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ tí Ṣọlágbadé kọ ló ti sọ báyìí pé Adéwùmí Àtọ́kẹ́, ọmọ Àmọ̀pé Fatai, mo fẹ́ẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ rẹ tọkàntọkàn fún gbogbo ohun tí o ṣe fún ọmọ wa. Kò sí èyíkéyìí nínú akitiyan rẹ lórí ọmọ yìí tó farasin. Bẹ́ẹ̀ ni mo sì dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo ìfarajìn àti ojú àánú tó fi hàn. Ó ṣeé ṣe fún mi láti má lè san gbogbo ohun tí o ṣe yìí, ṣùgbọ́n mo gbàdúrà pé Ọlọ́run nínú àánú rẹ̀ àti nínú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀ yóò san ọ́ ní ẹ̀san gbogbo ohun tó o ti ṣe ní ìlọ́po ìlọ́po. Kí ó fi okun kún okun rẹ, kí ó sì mú èròǹgbà ọkàn rẹ ṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ látàrin gbùngbùn ọkàn mi, mo sì mọ̀ ọ́ lóore. Sí Grandma Yasir, mọ́mì, ẹ ṣeun mà, ẹ̀yin gan-an lẹ kú iṣẹ́ o. Ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún Yasir. Ipa tẹ́ ẹ sì kó lórí rẹ̀ tó fi di ọmọkùnrin àwòyanu tó dáa lónìí kò láfiwé. Tọkàntọkàn ni mo fi mọ rírì ìfẹ́, ìtọ́jú, ìtọ́sọ́nà àtàtìlẹ́yìn yín. Mo gbàdúrà pé ẹ máa pẹ́ fún wa. Iṣu ọmọ á túbọ̀ jiná fún yín jẹ. Kí Ọlọ́run túbọ̀ dẹ́ ẹ̀mí yín sí nínú ìlera pípé, ìdùnnú àtọ̀pọ̀lọpọ̀ oore tó bẹ́ẹ̀ tẹ́ ẹ fi máa tẹ̀síwájú láti jẹ́ iṣẹ́ tí ẹ ti ṣe. Sí Uncle Malik, gẹ́gẹ́ bí Yasir ṣe máa ń pè yín, mo mọ rírì tiyín náà o. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ohun tí ẹ ṣe fún Yasir, ìfẹ́ tí ẹ fi hàn sí i, àtìlẹ́yìn yín ní ìtumọ̀ sí mi. Mo gbàdúrà pé kí Ọlọ́run san yín lẹ́san tó dáa, kó bùkún gbogbo ìlàkàkà yín, kó sì bùkún fún yín ní gbogbo agbọn, kí ó sì fún yín ní àṣeyọrí nínú gbogbo ìdáwọ́lé yín. Mo gbàdúrà pé ẹ̀yin àtìyàwó yín Adéwùmí Àtọ́kẹ́ yóò tẹ̀síwájú láti máa gbé nínú ayọ̀, ìdùnnú àti ọrọ̀ tó pọ̀. Àmín. Ohun tí òṣèré tó ga dáadáa yìí kọ́ nìyí táwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí kan sáárá sí i. Wọ́n ní nǹkan dáadáa ló ṣe láti mọ rírì gbogbo àwọn tí wọ́n tọ́jú ọmọ náà. Wọ́n ní tó bá jẹ́ lòmíì ni, kò tiẹ̀ ní í wobẹ̀ rárá, kódà ó lè má wá síbi ayẹyẹ ọ̀hún. Wọ́n níwà ọmọlúàbí gbáà ló hù láì fi ti pé òun àti ìyá ọmọ náà kò fẹ́ra wọn mọ́ ṣe. Ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń lu Mustapha lọ́gọ̀ọ́ ẹnu fún ohun tó ṣe yìí. Lára àwọn òṣèré tó ti fìfẹ́ hàn sí ohun tí òṣèré ẹgbẹ́ wọn yìí ṣe ni Táwà Ajíṣefínní, Lateef Adédìméjì, Bùkúnmi Olúwaṣínà, Ọmọwùmí Ajíbóyè, Aishat Lawal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká má gbàgbé pé lọ́jọ́ 1 oṣù kínní ọdún 2023 ní Ṣọlágbadé ń ṣọjọ́òbí ní Adéwùmí tó bímọ fún un bá jáde tó sì fẹ̀sùn kan ọmọbìnrin náà pé kò tọ́jú ọmọ tí wọ́n jọ bí fúnra wọn. Ó ní kì í bẹ ọmọ náà wò, kì í pè é, bẹ́ẹ̀ ni kì í ṣe ojúṣe bàbá fún un. Nígbà tí ọ̀pọ̀ èèyàn sì ń kí òṣèré yìí kú ayẹyẹ ọjọ́òbí rẹ̀ lọ́dún náà lọ́hùn-ún, èyí tí Adéwùmí ìbá fi kí kú oríire ọjọ́òbí, ohun tó kọ sábẹ́ fọ́tò táwọn èèyàn fi ń kí bàbá ọmọ rẹ̀ yìí ni pé: "Kú oríire o, owó bàbá Yasir, mo dúpẹ́ bó o ṣe máa ń ṣàbẹ̀wò sọ́mọ wa, mo dúpẹ́ bó o ṣe mú kóun náà jẹ̀gbádùn tí ọmọ máa ń jẹ lọ́dọ̀ bàbá rẹ̀ gẹ́gẹ́ bó o ṣe máa ń ṣe fún àwọn ọmọ rẹ̀ yòókù. Mo dúpẹ́ bó o ṣe máa ń jẹ́ kí Yasir ní ìmọ̀lára pé bàbá rẹ̀ kò sí ńbẹ̀ fún un nígbà táwọn ẹlẹgbẹ́ rẹ̀ bá ń ṣàfihàn bàbá wọn níléèwé. Mo dúpẹ́ bó o ṣe máa ń jẹ́ kó máa béèrè bàbá rẹ̀ nígbà gbogbo jàre. Mo dúpẹ́ bó o ṣe máa ń wá sí àdúgbò wa láti wá ya fíìmù, kódà nígbà tí mo wà ńbẹ̀ tí o kì í sí bìkítà láti sọ pé kí n mú un wá tàbí kí o pe ìyá àgbà láti béèrè àkọ́bí rẹ̀ ọkùnrin. Mo dúpẹ́ bó o ṣe máa ń jẹ́ kí ọmọ yìí rò pé ìyá tí ò wúlò ni mí. Mo dúpẹ́ bó o ṣe máa ń jẹ́ kí ọmọ yìí rò pé òun kò ní bàbá láyé. Mo dúpẹ́ pẹ̀lú bó o ṣe máa ń rò pé nítorí pé Nàìjíríà ni wọ́n bí i sí tí kì í ṣọmọ ìlú òyìnbó kò já mọ́ nǹkan kan. O ṣeun tí ò ń jẹ́ kí n fi gbogbo ìgbà kábàámọ̀." Èyí àtàwọn ọ̀rọ̀ míì lọmọbìnrin tó máa ń ṣara lóge fáwọn òṣèré yìí sọ, tó sì ń ṣe àwọn èèyàn ní hàhín nígbà náà lọ́hùn-ún. Èyí tó dùn ún jù ńgbà náà ni ìfọ̀rọ̀wérọ̀ kan tí òṣèré náà ṣe níbi tó ti fi àìdùnnú rẹ̀ hàn sí bàbá ọmọ rẹ̀ yìí pẹ̀lú bó ṣe já a jù sílẹ̀ lójijì lẹ́yìn tó bímọ fún un tán, tó sì tún bà á jẹ́ nínú ìwé ìròyìn pé níṣe ló rí ìyá òun fín, èyí sì nìdí tóun ò fi lè fẹ́ ẹ. Adéwùmí sọ pé orí ayélujára lòun ti rí i pé òṣèré náà kọ òun sílẹ̀ tó sì sọ àwọn ọ̀rọ̀ tí kò dáa nípa òun. Ìgbà tóun sì gbé kó lójú, ó lóun kọ́ lòun ṣe ìfọ̀rọ̀wérọ̀ náà. Ará ìlú òyìnbó kan ló padà fẹ́, tíyẹn sì ti ṣàbíamọ fún un. Ṣùgbọ́n pẹ̀lú bí òṣèré náà ṣe wá, tó sì tún kó àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ wá tí gbogbo wọn wá yẹ́ àkọ́bí rẹ̀ náà sí, tó tún wáá dúpẹ́ lọ́wọ́ ìyá ọmọ náà, ìyá ìyá rẹ̀ àti ọkọ tí ọmọbìnrin náà ń fẹ́ báyìí, inú ọ̀pọ̀ èèyàn ló dùn sí ìgbésẹ̀ tó gbé ọ̀hún. Bí wọ́n ṣe ń gbàdúrà fún ọmọ oníwòlímọ̀ àtìyá rẹ̀ náà ni wọ́n ń gbàdúrà fún Ṣọlágbadé pàápàá. Wọ́n ní wọ́n ó jọ jèrè ọmọ náà ni.